Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí gbọ̀yìn. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀yìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣèlérí pé àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò rí ìrànlọ́wọ́ owó gbà lábẹ́ ìṣèjọba rẹ̀. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn ti ṣekú pa àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram 16 ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn alẹ́nulọ́rọ̀ bíi gómìnà Adeleke, Oyètọ́lá, Ọbásanjọ́, Àtíkù, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ni wọ́n ṣe ẹ̀rí ayẹyẹ ìgbádé ti Ọwá Ọbọ̀kún lónìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé awakọ̀ kan àti èrò inú ọkọ̀ ni wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí bí ọkọ̀ wọn ṣe fi orí korí pẹ̀lú ọkọ̀ kan ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ń dúnkokò ìdá 50 lórí àwọn ẹrù tí wọ́n bá ń kó wọlé láti ọ̀dọ̀ àwọn European Union bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹfà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Ṣẹ́gun Ọdẹ́gbàmí ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti padà sí orísun wọn nípa ti ìdíje àpapọ̀, ìyẹn National Sports Festival. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilé ẹ̀kọ́ gíga mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà lójú wípé wọn yóò rí ìrànlọ́wọ́ owó púpọ̀ gbà lábẹ́ ìṣèjọba rẹ̀ láti rí pé àwọn náà kájú òṣùwọ̀n láti lè fi igagbága pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ gíga tó wà lórílẹ̀-èdè àgbáláyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀jọ̀gbọ́n Simon Banire ṣojú fún níbi ètò ìkẹ́kọ̀ọ́jáde èyí tí ó jẹ́ ti àwọn olùdásílẹ̀ àti ìkẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ gíga Adéyẹmí Federal University of Education. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ́kọ́ gbé oríyìn nígbà tí ó sọ ọ̀rọ̀ tó dùn sí ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà látàrí bí wọ́n ṣe ṣe àtúnṣe sí ilé ẹ̀kọ́ gíga yìí èyí tó jẹ́ ti olùkọ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbà á lérò láti rí pé gbogbo àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kájú òṣùwọ̀n nípa ti ìwé ẹ̀rí tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ wọn. Bákan náà wọn yóò máa jẹ àwọn àǹfààní ọ̀tun lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni yóò túbọ̀ fún wọn ní ẹnu àti sọ̀rọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ wọn lórílẹ̀-èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn mọ̀ wípé àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan tó jẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kojú ìṣòro kan tàbí ìkejì lásìkò yìí látàrí ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n láìpẹ́ láìjìnà wọn yóò bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ owó gbà. Ikọ̀ ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ikú pa àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram 16, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà nínú igbó Sambisa. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ológun náà ti ṣe sọ di mímọ̀ wípé àwọn pẹ̀lú àwọn ará ìlú ni wọ́n gbọ́ sí ìpè náà níbi tí àwọn ará bíi ti fẹ́ rápálá wọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ẹnu igbó Sambisa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ní báyìí ni wọ́n ti ṣe ìkọlù sí wọn ní ọjọ́ Ẹtì Friday òní láti aago 1 ọ̀sán ni wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí, kó tó di wípé àwọn agbésùmọ̀mí yìí júbà ehoro pẹ̀lú ìfarapa ìbọn tí wọ́n gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn ń ṣe àṣeyọrí eléyìí nípasẹ̀ ìbáṣepọ̀ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ wọn ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní èní wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n wọ inú igbó Sambisa tí wọ́n sì fẹ́ gbàbẹ̀ wọ àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé níbi tí àwọn ti jọ wọ̀yá ìjà làwọn ti ṣe ikú pa àwọn 16 tí àwọn sì rí àwọn ohun Èròjà ogun bíi AK-47 àti àwọn nǹkan mìíràn gbà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kojú wọn lónìí. Níbi ayẹyẹ ìgbadé ẹni tí ń ṣe Ọba Ọwá Ọbọ̀kún ní ìlú Ìjẹ̀ṣà, Ọba Clement Adésùyì Astro Ajímọ̀kó kẹta, ni wọ́n àti rí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n péjú pésẹ̀ ṣe ẹ̀rí ayẹyẹ ìgbadé náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Iléṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ni a ti rí ọ̀pọ̀ àwọn ọmọ owó nílùú ni wọ́n tú yàyà jáde ní inú ìdùnnú wọn. Bákan náà la rí àwọn oníṣòwò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn láti rí pé àwọn náà ṣe ẹ̀rí ayẹyẹ ìgbadé ọba náà. Lára àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá síbi ìpàdé ibi ayẹyẹ ìgbadé náà láti rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ omi Adégbóyèga Oyètọ́lá, ẹni tí ó wá ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà láti rí ààrẹ àná orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar tó fi mọ́ àwọn aṣòfin lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbadé náà. Àwọn orí adé tí wọ́n wà síbi ayẹyẹ ìgbadé náà láti rí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ Ọba Láòyè Ghandi, Olúwo ti ìlú Ìwó Ọba Abdulrasheed Àkànbí, Awoloko of Ìlókò Ìjẹ̀ṣà Ọba Akimu Ògúngbàngbé àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams. Bákan náà la rí àwọn ènìyàn mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun onímọ̀ ẹ̀rọ Ọlálékan Badmus àti àwọn èèyàn mìíràn ni wọ́n péjú pésẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí láti ṣe ẹ̀rí ayẹyẹ ìgbádé Ọwá Ọbọ̀kún. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tí ń ṣe awakọ̀ àti ẹni tí ń ṣe èrò tó gbé sínú ọkọ̀ ni wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí bí wọ́n ṣe ní ìfarapa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní agbègbè Lẹ́kì Àjà ní ọjọ́bọ̀ Thursday àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún ẹ̀ṣọ́ ojú pópó Adébáyọ̀ Taofeek ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé nígbà tí awakọ̀ kan èyí tó ń wa ọkọ̀ jíìpù kan tí ó sáré lọ sí ibì kan ni ó ti lọ fi orí korí pẹ̀lú ọkọ̀ èyí tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ti wá jẹ́ kí ẹni tí ń ṣe awakọ̀ ọkọ̀ náà àti èrò tí ó gbé ni wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí ìfarapa tí wọ́n ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ láti ẹnu Taofeek wípé àjọ LASTMA tí wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n tètè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn ni wọ́n gbé wọn lọ sí ibi tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìtọ́jú wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Donald Trump ni ó ti ń dúnkokò àti máa gba owó ìdá 50 lórí àwọn ẹrù tí wọ́n bá kó wọlé láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè European Union. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ẹ̀sùn kan gbogbo àwọn ọmọ ẹgbẹ́ European Union wípé wọ́n ń ṣe ohun tí kò tó nípa ti ètò okòwò wọn. Bákan náà ni ẹni tí ń ṣe Donald Trump ó kọminú nípa ti ìbásọ̀rọ̀pọ̀ èyí tí ó ń lọ pẹ̀lú European Union. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kò tíì sí òtítọ́ kan láti ọ̀dọ̀ àwọn ará bíi. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni òun fi ń gbèrò rẹ̀ láti rí pé òun yóò máa gba ìdá 50 lórí àwọn ohun tí wọ́n bá kó wọlé láti apá ọ̀dọ̀ tiwọn bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé oṣù tó kọjá ni Donald Trump tún gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lórí àwọn orílẹ̀-èdè kankan kó tó di pé ó tún gbé ìgbésẹ̀ eléyìí Lórí àwọn orílẹ̀-èdè ti European Union. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, ló ti gbé oríyìn fún àwọn ìgbìmọ̀ ìṣàkóso èyí tí wọ́n ń rí sí ìdíje àpapọ̀ National Sports Festival èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Gateway Games 2024. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ wípé wọ́n ti fi ìdíje yìí dá gbogbo àwọn ohun tó dàbí ìkólọ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí àti àwọn nǹkan èyí tí òun ti rí nígbà tí ìdíje náà ti gbìnàyà, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò gbé òṣùbà káre fún àfojúsùn rere èyí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún gbé kalẹ̀ láti rí i pé wọ́n gba àlejò ìdíje National Sports Festival èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejìlélógún irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe fi gbogbo ọkàn sí ìdíje yìí láti rí pé wọ́n ṣe àgbékalẹ̀ àwọn eléré ìdárayá tí wọ́n jẹ́ ọ̀dọ́ láti orílẹ̀-èdè mìíràn wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè wá figagbága níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ohun tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi ìdíje náà ni ó jẹ́ ojúlówó èyí tí yóò sì jẹ́ kí wọ́n ṣe àwárí àwọn ẹ̀bùn iyebíye láti lè wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.